Gabriel, ẹ bẹ́ẹ̀ ni, a mọ̀ yí pé irú èmi nísìn, èmi tí ń follow yín á ti fẹ́ẹ̀ tó bí nǹkan bí ọdún 4, 6, 4 sẹ́yìn, nígbà tí ẹ kọ́kọ́ lọ sí ilé kan, àlàpà kan tí ìyá kan tó wà ńbẹ̀, tẹ́ ẹ sọ wípé níbo lọmọ ẹ̀ wà. Ó dà pé first program tí mo wò nìyẹn, níbo lọmọ ẹ̀ wà, ní ṣé òun ló ń gbé bí, ṣé òun ló ń ṣe gbá kan yẹn. Program yẹn lèmi wò tí mo ti máa ń follow yín. Tí mo bá ti jókòó báyìí, màá máa wá program yín káàkiri. Nígbà tí mo subscribe, tó bá ti bẹ̀rẹ̀, màá kún yín. Torí bẹ́ẹ̀, kí ni ẹ rí gan-an ní pàtó tí ẹ fi bẹ̀rẹ̀ iṣẹ́ àánú yìí fún àwọn ọmọ Yorùbá, àti pé ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ gan-an? Bàbá wa Àgbàlá Gabriel, ẹ bá wa gbóhùn sókè sà.
Ẹ ṣé gan ni. Mi ì lè sọ pé bá a ṣe mo fẹ́ wo bí tá a ti máa kọ́kọ́ mú, torí dídàgbà tí mò ń dàgbà bọ̀, mi ò ní bàbá láyé. Ọdún yìí ló pé 23 years tí daddy mi kú. So mummy mi nìkan ló kù. Ìgbà tí mo bá ń gbọ́ mi.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ó ti ń break díẹ̀díẹ̀. Bóyá kẹ́ ẹ kúrò níbi tẹ́ ẹ wà yẹn, kẹ́ ẹ bá a sún kúrò ńbẹ̀. Ó dà pé reception ò sí ńbẹ̀ yẹn.
Ṣé àdẹ̀lẹ́ gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín nísìnyí.
Kọ́ ẹ mo ní ìgbà mo bọ̀ dìde. Ìgbà tí bí mo ṣe ń dàgbà bọ̀, ṣé a lè gbọ́ mi?
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa.
Ìgbà tí mò ń dàgbà bọ̀, mi ò rí bàbá tọ́ mi. Network yẹn ò jẹ́, ah, my God.
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Mi ò rí bàbá tọ́ mi.
Sọ̀rọ̀, à ń gbọ́ yín, a sì ń gbọ́ yín.
Ọdún yìí ló pé 23 years tí daddy mi jáde láyé. Tán jáde láyé.
Ọlọ́run á foríjì wọ́n.
So Mummy mi nìkan ló tọ́ mi.
Á tẹ́ wọn sáfẹ́fẹ́ rere.
Àmín. Mummy mi jẹ́ opó, èmi mummy mi jẹ́ opó. So mo rí ìyà tí mummy mi jẹ. Àwọn tí wọ́n ṣèlérí pé àwọn ò ṣe bí bàbá, wọn ò ṣe bí bàbá. Wọn kò sẹ́ni tó sújà wa. So ìyà yẹn pọ̀ pẹ̀lú mumsy mi. To cut the long story short, òun ló sún mi lọ sékòó torí kò sówó tá a fi kàwé, ló sún mi lọ sékòó tí wọ́n fi lọ ṣiṣẹ́ kọ̀ǹdọ́tọ̀. Àwọn kọ̀ǹdọ́tọ̀ máa ń ṣiṣẹ́ Ìkọ̀tún, Ìgàndò, Ìyànà Ìpájà, àṣìṣe kọ̀ǹdọ́. Iṣẹ́ kọ̀ǹdọ́ ni mo fi ka secondary school lẹ́kọ̀ọ́. Mo ṣe kọ̀ǹdọ́, mo ta pure water. Gbà mo tún padà sí Ìbàdàn, mo tún padà rí mummy mi nínú ìyà yẹn bó ṣe jẹ́ opó. Inú ìyà yẹn ni mummy mi ṣàìsàn sí tí mummy mi fi fàyè lẹ̀ ní ọdún tó lọ yìí. Gbogbo nǹkan yẹn ni mo ìgbà tí mo witness ìyà díẹ̀, mo witness ìyà díẹ̀, mo mọ tó ń pè ní ìyà díẹ̀. Mo mọ̀ pé ìyà ní set, àwọn kan ìyà jẹ wọ́n, àwọn kan wọ́n jẹ ìyà. So ìyà ní set. So ṣùgbọ́n ní ìrírí mi kékeré, mo mọ tó ń pè ní ìyà díẹ̀. So àwọn nǹkan yẹn, bí mo ṣe rí ní tí ojú opó rí, then ìyá daddy mi jẹ́ arúgbó. Ìyá daddy mi jẹ́ arúgbó. So daddy mi ti kú, daddy mi lójúlówó ọmọ pé daddy mi kú. Ìyà wá jẹ ìyá daddy mi náà, ìyà jẹ wọn. Mo rí ìyà yẹn lára ìyá daddy mi àti mummy mi tán jẹ́ opó. Mummy mi jẹ́ opó, ìyá daddy mi jẹ́ arúgbó. So mo rí ìyà yẹn, mo rí bí wọ́n ṣe la gbogbo tán làjá nínú ayé, mo rí. So kété tí èmi ṣẹ̀dẹ̀ rí ẹ̀bùn ìfifúnni láti inú ọkàn ni, èèyàn kì í kọ́ ẹ̀bùn ìfifúnni. Ẹnìkan sọ̀rọ̀ kan sọ, wọ́n ní giving is life. Ẹnìkan sọ̀rọ̀ yẹn sí láàrin àwọn Yorùbá.
Lamid, Lágbóyájú.
Wọ́n ní yes, giving, yeah, giving is life. Ayé èèyàn ni pé ohun fífúnni, kì í ṣe tán kọ́, kì í ṣe pé lágbájá náà ń ṣe, èmi náà fẹ́ ṣe. No, tó o bá ní spirit, you can give. Mi ò tí ì mọ tán pè ní orí afẹ́fẹ́. Ńgbà mo ti ń lọ ń lùlù tí wọ́n á fún mi lówó tí màá ṣe, èmi lọ́lọ́run lò láti máa bọ́ ilé wa. Èmi ni mò ń bọ́ mọ́ èmi, àwọn àbúrò mi, ẹ̀gbọ́n mi, èmi ni mò ń fowó oúnjẹ lẹ̀ torí kò sí bàbá. Nígbà mo ti ń lùlù, nígbà tí mo ti ń ṣe kọ̀ǹdọ́ ni mo ti ń ṣe bí bàbá. So kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, kí n má wàá fa ọ̀rọ̀ gùn, bó ṣe wá di pé àgbàṣe Olúwa di ìránṣẹ́ Ọlọ́run. Ṣe mọ̀ ẹni tó ti mọ́ lára tẹ́lẹ̀, tí ò lè má fún yẹn ní nǹkan, tí ò lè má bọ́lé, tí ò lè má ṣe, mo wá tún rí kànú Bíbélì pé kí gangan lòfin àkọ́kọ́. Òfin àkọ́kọ́ ni pé fẹ́ Ọlọ́run, fi gbogbo ọkàn rẹ, fi gbogbo ayé rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ, sì fẹ́ ọmọlàkejì rẹ.
Gẹ́gẹ́ bí ara rẹ.
Yàrá rẹ.
So ìfẹ́ ni mo gbogbo tẹ̀mí rí kànú Bíbélì kò ju ìfẹ́ lọ.
Allah.
Because ìfẹ́ yìí, nígbà tá a kàwé First Corinthians, wọ́n ní ìgbàgbọ́, ìrètí àti ìfẹ́ ń bẹ. Wọ́n lè tó ga jù ń bẹ, ó ní ìfẹ́.
Ìfẹ́.
Kí lọ́lọ́run fi gbà wá gan fúnra wa? Ìfẹ́ yìí náà ni.
Bẹ́ẹ̀ni.
Kí la gbọ́dọ̀ fi gbélé ayé? Ìfẹ́ yìí náà ni.
Ìfẹ́.
Àti pé mo tún wá wọnú ayé, mi ì rí nǹkan kan nínú ayé. Mo wọnú ayé, mi ì rí nǹkan kan. Ah, mo rò pé à ń gbọ́ mi. Mo wọnú ayé, mo ẹ ṣáà lè ń gbọ́ mi báyìí. Mo wọnú ayé, ah, network.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín clearly.
Oh my God.
Sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín.
Ẹ
À ń gbọ́ yín dáadáa.
So mo wọnú ayé, mi ò rí nǹkan kan. Mo rí pé kò sí ní tá a mú wáyé, kò dẹ̀ sí ní tí a mú lọ. So kété tí mo gba iṣẹ́ Olúwa, ibẹ̀ ni mo ti rí i pé kì í ṣe nípa àti gbà nìkan. Mo ń ṣe nípa àti gbà nìkan. Èmi fẹ́ràn verse kan nínú Bíbélì, Matthew 6:33 ni. Mo gbádùn verse yẹn gan. Ó ní ẹ tètè kọ́ wá ìjọba ọ̀run àti òdodo rẹ̀, ó lélẹ́yìí tó kù, ó lá ó fi kún fún yín. Ẹ wá ìjọba ọ̀run. Èyí ó túmọ̀ sí pé ká wá ibi tá à ń lọ, ká má wá ayé yìí, ká wá ibi tá a máa dé sí. Bó ládẹ̀ ṣe wà nípa ìfẹ́ ọmọlàkejì, ìbẹ̀rù Ọlọ́run, bẹ́ẹ̀ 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 lọ. Bẹ́ẹ̀ mi ṣe gbẹ́wò nǹkan yẹn wọ̀n, àti pé in tó ti wà lọ́kàn èèyàn náà tẹ́lẹ̀, in téèyàn ti ń ṣe, spirit ni, ẹ̀mí ni, ìfífúnni ẹ̀mí ni. Bó ṣe wá di pé a bẹ̀rẹ̀ church, tó di pé àwọn èèyàn ń wá church, tá a bá parí ilé àdúró, kò sí ní tóun ó jẹ, à á fún lówó inú ọrẹ tá a bá pa náà, nínú ọrẹ 2,000, á pín 300, 200, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nígbà torí ọ̀fẹ́ social media wá dé, nígbà torí ọ̀fẹ́ tó ipa wa náà wá wà ní social media gbà yẹn àti ẹ̀ tí ní page, tó di pé à ń lo account, ṣe mọ̀, èèyàn ọmọ kékeré tó máa ń post, ló di pé tá a bá ṣe service, á yà á post nínú service, á pín èlùbọ́ fáwọn arúgbó, fáwọn opó. Kí nìyẹn ti wà nínú ọkàn, ló ti wà lára wọn tán bí mọ̀yàn ni. Tí Ọlọ́run ẹ̀bùn ni Ọlọ́run máa ń fún yàn ni, kì í ṣe kíkọ́. So ìgbà yẹn láti wá ń ṣe bá a ṣe wá ń ṣe wẹ̀rẹ̀wẹ̀, tó wá di pé ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ máa jáde láti lọ wàásù ìyìnrere. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, a gbọ́dọ̀ máa lọ sáwọn ìgbèríko, àwọn àdúgbò bí abúlé, ibi tí wọ́n rán wa nìyẹn, pé ká ti lọ máa polongo jẹ Jésù, ká máa wàásù káàkiri. Bá a ṣe wá ń dá àwọn ìgbèríko yẹn, ìyẹn tó súnmọ́ dọ́dọ̀ àwọn arúgbó yẹn nìyẹn o. Bá a ṣe wá ń dọ́dọ̀ àwọn ìgbèríko yẹn tá a wàásù, nígbà bá wá ń wàásù, á wà máa rí ojú wọn pé àwọn eléyìí ò tí ì jẹun. Eléyìí àwa eléyìí táyé tá ń wàásù fún ẹ̀ẹ́dẹ̀wẹ́ ń tẹ̀ lọ sọ̀rọ̀ Ọlọ́run fún tí ò tí ì jẹ kankan láti àárọ̀. Tá a bá parí, tá a bá ní mọ̀mọ́ kí ló sọ yín, á ní ọkọ mi ibi ló ń pa mí. Àwa pé àwa tá a wá wàásù, ṣó wá da ká kú kó mọ́ kí 500 mọ́ tiẹ̀ lè jábọ́ ibẹ̀ láti wá fún 500, ó yẹ jẹun, ó yẹ ṣe iná. A lè bá arúgbó 10 ń bẹ̀, a lè bá opó náà ń bẹ̀, wọ́n ó jẹun ibẹ̀ náà ti ń pera wọn. Ṣe mọ̀ ibẹ̀ yẹn tẹ̀dẹ̀ lọ, ẹ gbọ́dọ̀ mọ́ tuntun bẹ́ẹ̀ lọ, á tuntun bẹ́ẹ̀ lọ again, á tún wá sọ fún wọn, wọ́n á tún retí ká fáwọn ní nǹkan, inú wọn ń dùn. Bó ṣe di pé ó ń bẹ̀rẹ̀ nìyẹn. Meanwhile ayé ti ń dayé social media. Bá a ṣe ń wàásù, táwọn fún wọn ní nǹkan, àwọ̀ post ẹ̀. Bó ṣe di pé a post ẹ̀, ló di pé ẹnìkan ó pè wá láti ìlú òkèèrè. Ẹ ló dáàdi ẹ̀rọ sà, ah, mo mọ̀ wo, mo wo kinní kan, mo wo jèrè ọkàn tẹ́ lọ ṣe lẹ́nìí, mo rí pé ẹ bá àwọn ìyá kan, ẹ wò, ẹ gba 50,000, ẹgbẹ́ mi náà á fún wọn. Bó ṣe ń bẹ̀rẹ̀ kẹrẹ̀ kẹrẹ̀, tó di pé a lọ sí ìgbèríko kan, á tún á wó ń bẹ̀, á ara ìsìn ń bẹ̀ kẹrẹ̀ kẹrẹ̀. Kíní yẹn wá ń fẹjú, ó wá di pé wọ́n bá wá ṣíà rẹ̀, ó wá di pé àwa náà wá ń lo péjì, àwa ní 1,000 followers, 2,000 followers, ó wá ń lọ kẹrẹ̀. Ọ̀rọ̀ pé à ń kọ́lé fún yẹn gan, ìyẹn gan kọ́, ìyẹn gan ò tiẹ̀ tí ì dé. Mo sì rántí ọjọ́ yẹn tí mò ń bọ̀ látòrí òkè. Mo sì rántí ọjọ́ yẹn, that was last time bọ̀ látòrí òkè. Mi ò kì í gbowó ní church. Tí n bá lọ minister in church, mi ò kì í gbowó. Bẹ́ẹ̀ orí òkè yẹn lọ́jọ́ yẹn, kò sí nǹkan kan lọ́wọ́ mi. Bá a ṣe minister tán, wọ́n ṣà ní, ah, Àgbàlá Gabriel ó try látàárọ̀, gbowó iṣẹ́. Wọ́n ṣà fún mi, wọ́n yẹn jẹ́ 20,000. Bá a ṣe ń bọ̀ nílé, ẹ̀mí ẹni kí n má gbalé wá, pé ara àwọn ìyá tá lọ máa ń wàásù fún, kí n lọ lé wọn, pé púpọ̀ nu wọn ò jẹun sùn lánàá. Ah, mo ní ìwọ ẹ̀mí ìtútù dé, ìwọ ẹ̀mí òtútù dé, kí n mo tún gbowó kí n má tún lọ lé ibi tá mo ṣáà lọ àdúgbò yẹn again. Ńgbà máa dá àdúgbò yẹn, ẹ̀rín ni gbogbo wọn fi pàdé mi. Mo lẹ́yìn mọ̀mọ́ yìí, ẹ gbọ́, kí lẹ jẹ lálẹ́ àná? Púpọ̀ nu wọn dáhùn, àwọn ò jẹ nǹkan o, wọn dẹ̀ parọ́. Ẹ bá rí bójú wọn ṣe sùn.
Bí mo ṣe 20,000 yẹn, bí mo ṣe àní ẹ ṣé ẹ̀dẹ̀ máa ayé ti di ayé social media. Ọmọ tó wà lẹ́yìn mi tó máa ń bá mi jáde ló ń bá ń ya picture, ló ń bá ń ya picture, ló ń bá ń ya picture. Bá níwájú Ọlọ́run àti èèyàn la bá pín owó yẹn tán, 20,000 la bá pín tán. La bá délé, la bá ń wo, la bá ń ka sílì wẹ́. So la bá post picture yẹn. Picture yẹn tá a post báyìí yóò jẹ́ ìgbà àkọ́kọ́ tí àwọn yóò tún rí in tá a post tí wọ́n dà. Ọjọ́ yẹn náà kọ́ dá bíi 300,000 àbí bíi 400 ní.
Allah.
A rí in tẹ́ post láàárọ̀, ẹ wá bá àwọn èèyàn wá ní kò tí ì pọ̀ tó báyìí àti ní.
Ẹ ṣe ẹ ti rí nǹkan tá à ń sọ nìyẹn o, gbogbo àwa tá a wà lórí Àwọn tún ti padà.
three thousand followers gan. Àwọn èèyàn tó pè ní sáà ibi tẹ́ ẹ ti lọ ṣe kínní, ẹ padà lọ bẹ̀ lè fún 10,000, wọ́n ṣàdáwó yẹn la ẹ ṣáà ń gbọ́ mi ẹ so Gbàtà àwa padà lọ, àwa ya picture mọ́, àya picture mọ́, àwa ṣe fídíò, ṣe fídíò tá a wá ṣe fídíò báyìí.
À ń gbọ́ yín. Network ni o, network. A dẹ̀ máa gbọ́ wọn dáadáa. Àwa náà jókòó ti network síbí, Ọlọ́run á bá wa mú padà. Ẹ Ọlọ́run ló ń darí afẹ́fẹ́, á tún bá wa darí wọn padà síbí, torí pé ìlú Nàìjíríà, bó ṣe rí nìyẹn, network ni o. Ṣé ó jẹ́ kí network máa ṣe bálabàla nílùú yẹn pẹ̀lú iye tí ọ̀wọ́n
569.
A gbọ́ yín rárá sà, a gbọ́ yín báyìí, a gbọ́ yín. Bóyá kẹ́ ẹ kúrò níbẹ̀ yẹn, kẹ́ ẹ tún bá wa mọ̀ síwájú díẹ̀. Ẹ a tún ti ń rí yín báyìí o. Network, mo ní mo ń sọ ní pé ibi tí wọ́n rí owó lára wa dé lórí ọ̀wọ́n providers tí wọ́n wà níbẹ̀ tí wọ́n ń fún wa ní ẹ̀ṣẹ̀ tìrì, ó jẹ́ kò jẹ́ kí network wa máa lọ báyìí. Ẹ wà wá tá a wà bí ní ìsìn tá a dúró síbí, kò sí ìtò tí ìpajúdé nu wa, ó máa dúró síbẹ̀ ni. Bẹ́ẹ̀ kẹ̀, a pọ̀ lọ́hùn yẹn ju bí lọ. Ìlú tá a wà yìí, 70 million péré ni. Ẹ wo Nàìjíríà, over 200 million. Owó tó dẹ̀ ń gbà lọ lórí wa níbẹ̀ yẹn ò ṣe kékeré. Owó táwa ń san bíbá yìí ní ìsìn, tá a bá máa san nǹkan bíi 30,000, 40,000, unlimited la máa lò tóṣù máa fi parí. 40,000 kí tiẹ̀ ní 30,000, unlimited ni tí ò ní pajúdé. A lè tán laptop mẹ́rin sílẹ̀, a lè tán fóònù márùn-ún sílẹ̀, a máa ó ń ba lọ ní unlimited ni. Ẹ wá wọ ẹyọ kan tẹ̀yìn ń lò báyìí, ẹ mọ iye tẹ́ ẹ̀ ń lò, síbẹ̀síbẹ̀ wọ́n á tún máa pa, wọ́n á tún máa kàn án. Ọlọ́run ẹlẹ́dàá á tú wa sílẹ̀ olóko, torí oko ẹrú ni Yorùbá wà, oko ẹrú la wà. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ bá gbóhùn sókè, bàbá wa.
Àmín. So bí bó ṣe bá wọn wá rán wa padà lọ síbẹ̀ yẹn, ibi tá a ti pín owó yẹn pé ẹ padà lọ síbẹ̀, ẹ lọ, àwọn yẹn wá dá owó yẹn. Bá ṣe lọ nìyẹn. Àwa ya picture mọ́, àwa ṣe fídíò. Fídíò tá a wá ṣe, fídíò yẹn wá mú ìyá kan, ìyá yẹn wà lábẹ́ ilé, ìyá yẹn wà lábẹ́ ilé yẹn ti fẹ́ wo àwọn tó bá wo first video wá ń gbà yẹn. Ìyá yẹn kájọ báyìí, ó kájọ, ó kájọ sábẹ́ ilé.
Ìyẹn lèmi wò.
Ìgbéyà yẹn ti wá kájọ sábẹ́ ilé, fídíò gbé. Èmi kàn ìyá yẹn pẹ̀lẹ́ owó náà ní ká fáwọn ìyá o. Èmi kàn tẹ wá lọ approach ìyá yẹn: "Ìyá, kí ló ṣe yín báyìí tẹ kájọ báyìí? Ṣé ibi tẹ́ ń gbé ní ibi tí fẹ́ wò?" Ìyá yẹn ní ọkọ mi, ilé ọkọ mi kúkú ni àwọn ó ṣe kinní kan.
Ẹ rí, àní lálẹ́ ní a máa gbọ́ tẹnu afẹ́fẹ́ á padà ṣe.
Wẹ́ èmi kàn kú lọ Tèmi ń lọ torí ìgbà tèmi ń lọ láàárọ̀ yẹn tí mo wá wò, so àwọn owó náà ní kí n padà lọ wá, àwọn èèyàn wá wo ti ẹni yẹn mọ́. Obìnrin ìyá arúgbó tó wá wà lábẹ́ ilé ni wọ́n ń wò. Bó bá a ṣe parí fídíò yẹn báyìí, yóò jẹ́ ìgbà àkọ́kọ́ tí fídíò wa ó lọ jìnnà. Fídíò máa lọ jìnnà o. Fídíò yẹn máa ó máa wọ́n pe kíní kan ní go viral, ó máa go viral o. Mo ẹ̀rù wa ń bà mí pé àwọn olówó fídíò yìí ní kọ́ wa ń wo jára wọn. Ẹ ló sà, obìnrin tẹ́ rí yẹn padà lọ bẹ̀, wọn a gbọ́dọ̀ tún lé rẹ̀ ṣe. Ibẹ̀ ni pé bóyá wọ́n kọ́lé fún yẹn ti bẹ̀rẹ̀. Ìyá yẹn ti kú báyìí bẹ̀, àwọn fámìlì, àwọn ọmọ sì ń gbé bẹ̀ àti àbúrò ọkọ wọn, wọ́n sì ń gbé ilé yẹn. Abáníkàkà àlè kàtàn kákan ibẹ̀ ẹ̀ ṣáà ni publicity ti bẹ̀rẹ̀. Á ti bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́ láti bí ọdún 9, 10 bẹ́ẹ̀ kán máa sọ pé nǹkan di nǹkan àgbáyé, orí ìyá yẹn ló ti bẹ̀rẹ̀. Orí ìyá yẹn ló ti bẹ̀rẹ̀ sí ní di nǹkan àgbáyé, tó ti ń di nǹkan àgbáyé débi pé ẹ̀rù ń ba èmi gan.
Ẹ̀rù ń bà mí tí n bá rí views ta nígbà míì. Ah, ẹ̀rù ń bà mí pé sáwọn èèyàn náà náwó kínní báyìí, báwo ló ṣe wá jẹ́? Àwọn èèyàn máa ń try o. So ògo ni fọlọ́run lókè ọ̀run. Bó ṣe wá bẹ̀rẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ á ti ń ṣe ti pẹ́, àti máa ń fún àwọn èèyàn. Bí bọ̀dá yẹn ṣe sọ lẹ́ẹ̀kan pé giving is life, spirit ni ó ti wà lára, kì í ṣe pé bóyá èèyàn ń bẹ̀rẹ̀ nǹkan. Nǹkan yẹn ti máa ń ṣe ni. Wọ́n máa ń sọ fún mi pé nígbà kékeré mi pé mi kì í lè jẹun tán, pé mo máa ń tí n bá jẹun kù, màá tún pàbúrò mi, mi ò rántí, wọ́n á ní wá jẹ. So in tó máa ń mọ̀yàn lára ni ọ̀pọ̀lọpọ̀ wà ní ayé tó pé ẹlòmíì ò sí lórí afẹ́fẹ́ o, ó dẹ̀ ń ṣe, ó ń ṣe, ó ti mọ́ lára. So in tó máa ń mọ̀yàn lára ni. Lórúkọ Jésù yóò dára fún wa. Ibi tí a rántí ìwọ̀nba mọ́ nìyẹn o.
Ẹ ṣé bàbá mi, ojú òkú mi nígbà kankan.
Yes, ma. Amen.
Mọ̀ pé àwa tí a wà lórí ìkànnì yìí náà, èmi tiẹ̀ rántí gbogbo bẹ́ẹ̀ ṣe sọ yẹn, mo rántí torí èmi náà mi ò ń kúrò lórí social media. Èmi tí mo èmi náà dẹ̀ ti ní rédíò láti bí 10 years ago. So tí mo ti ta ti máa ń polongo Islam, ta máa ń ṣe kí ló ṣe ń pè é, ìwọ̀nba ojú àánú tá a bá rí àṣẹ. Ṣùgbọ́n ńgbà tí ọ̀rọ̀ Yorùbá wá dé yìí, tá a wá wò wípé ah, ọmọ Yorùbá máa ń jìyà, àwa tá a wà níta gan-an, oko ẹrú la máa wà, oko ẹrú la wà, nítorí pé a lè ṣe bá a ṣe lè ṣe nílé. Tí ilé dùn béèyàn bá ní owó, Nàìjíríà dùn. Ṣùgbọ́n ẹ wo wọn ìyá tẹ̀ ń sọ yẹn nísìn, tí ò bá síru yín, àwọn àìmọye tó ti máa kú dànù, torí kì í ṣe pé bóyá ìjọba ti ẹ̀ mọ ibi tó wà, wọn ò rí wọn. Tí ò bá sí irú ẹ̀yin báyìí àbí àwọn tó wà lókèèrè, ẹni tí ò bá léèyàn lókèèrè, ẹ̀yin ẹ̀ fẹ́ kò sẹ́ni tó máa torí àwọn ọmọ ìyá yẹn, ìyá tẹ lọ báyìí, ó mà lọ́mọ, kì í ṣe pé kò lọ́mọ o, ṣùgbọ́n sọ̀rọ̀ ọmọ wọn ti rí jẹ ná, wọn ò rí jẹ. Àwọn ọmọ tó ò tí ì rí jẹ, ṣọ́run lọ́ máa fún ìyá wọn ní okun inú lèèyàn fi ń gbé tòde. Torí bẹ́ẹ̀, iṣẹ́ takuntakun tí ẹ ti ń ṣe, Ọlọ́run á túbọ̀ bùkún yín. Ẹ̀ẹ́dẹ̀ ní tọrọ jẹgbẹ̀yìn ayé yín. Ọmọdé ní Ọlọ́run á dà yín lágbà o. Ẹ ní kú kékeré, ẹ ní dàgbà àyà ní agbára ti Ọlọ́run. Ẹ̀mí yín á gùn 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 ní agbára ti Ọlọ́run sínú dáadáa. Àpadà sáburú, àpadà sígbà tí ò da, àpadà sẹ́wà tí ò da, àpadà síṣe tí ò da, àpadà sẹ́sìn ẹ̀sìn tí ò da kò ní kàn yín, kò ní kan ìdílé yín ní agbára ti Ọlọ́run. Mo rí ọmọkùnrin kan náà bí báyìí ní ìsìnyí tó jẹ́ ara wa, mass burial ni wọ́n máa ń pè é, á ní mass burial for the bad leaders. Torí pé kékeré lòun náà ti dìde, bóyá kò tiẹ̀ tí pọ̀ ọmọ 20 ọdún gbà yẹn, tá máa káàkiri títì, tá máa sọ pé ìyà ń jẹ wọ́n, òun ló ń tó nígbà yẹn náà, kò jọ kó ṣe kọ̀ǹdọ́tọ̀, kóun náà ta pure water, á máa káàkiri ni pé ìyà ń jẹ wọ́n, kò sí oúnjẹ tó máa jẹ nílé, bàbá òun wà nílé, ìyá òun wà nílé, báyìí ní kinní kan. Òun máa ń polongo káàkiri, ó máa ń bú àwọn ìjọba káàkiri pé ọyìn ìjọba yìí, ah, mass burial ló yẹ kó ṣe fún gbogbo yín, for all bad leaders. Aṣá máa sọ káàkiri. Ibẹ̀ náà ni àwọn èèyàn ti mú pé ah, lọ́sẹ̀ sọ ní mass burial. Ní ìsinyìí òun náà wà bá káàkiri, òun náà wà níbi tó wà nílùú Kútọ̀nù tó ń ṣe ìtọrọ àánú, tó dẹ̀ ń wà lórí social media ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ náà ni gbogbo wa tá a wà níbí náà bá ṣe ń ṣe lẹ́yìn yẹn. Yorùbá World Media náà, ìwọ̀nba tí a bá ní agbára tá a bá kó jọ, à ń fún ọmọ Yorùbá ni, à ń ṣe fún ìran wa, torí pé ìran adúláwọ̀, ìran ògo tó dáa, ìran tó dáa gidi ni tí àwọn òyìnbó yìí fẹ́ tẹ̀ mọ́lẹ̀, tí wọ́n fẹ́ tẹ̀rì. Wọ́n mọ ibi tá a máa dé, wọ́n fẹ́ tẹ̀ wá rì, ṣùgbọ́n àwa là ní gbà. Wọ́n ní àgbàlá òní àkíní kan, àgbàrá òní òun ò ní léwó, onílé ni ò ní gbà fún un. Àwa mọ bí wọ́n ṣe ń ṣe àwọn èèyàn wọn níbí báyìí. Wọ́n ń tọ́jú arúgbó, wọ́n ń tọ́jú ọmọ. Ìjọ́ tó bá ti bímọ nílùú yìí ló ti ń fún lówó. Wọ́n ń tọ́jú ọmọ, wọ́n á tọ́jú arúgbó, wọ́n á tọ́jú ọ̀dọ́. Ẹni tí ò bá níṣẹ́ lọ́wọ́ tó bá jáde iléèwé, wọ́n máa máa fún lówó tó máa fi ríṣẹ́ ni. Kò sẹ́ni tó máa wà tó máa lóun ò gba salary nílùú yìí. Kò sẹ́ni tó máa wà tó máa lóun ò gba salary nílùú yìí. Ẹ wá wo bí wọ́n ṣe bí àwa, bí Ọlọ́run má jẹ́ àtàràkà, bí wọ́n ṣe ń ṣe àwa, bí wọ́n ṣe ń ṣe wá ṣàbà ṣàbà ṣàbà, tí wọn ò jẹ́ kí arímúmí. Bàbá mi kan náà ti wọlé fún ìṣẹ́jú kan ni, bàbá mi Prince Albert Àyànfẹ́ Olódùmarè. Ẹ bá wa kí bàbá wa dé, bàbá wa Àgbàlá Gabriel níṣẹ́jú kan kó tó di pé a tún tẹ̀síwájú. Bàbá Ògúnríbidó, ẹ gbáradì fún ìbéèrè tẹ máa bá mi béèrè lọ́wọ́ bàbá wa Àgbàlá Gabriel. Ó yá, Prince ọmọọba Àyànfẹ́ Olúwa, ó yá, ẹ gbóhùn sókè.
Mo kí Mo kí yín gidi gan, a kú ojúmọ́ o, a kú kó lè dáa o. Mo kí yín gan olóòtú, ẹ kú iṣẹ́ takuntakun tá à ń ṣe nínú ilé ń bí. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin ẹlẹgbẹ́ mi nínú ilé, ẹ kú àbọ̀, a kú ojúmọmọ, ojúmọmọ gbáà ni o. Ẹni tó tó bẹ́ẹ̀ náà ló ń ṣe bẹ́ẹ̀. Àwọn bàbá wa Àgbàlá Gabriel, ẹ̀yin náà lẹ tó bẹ́ẹ̀, ẹ̀yin lẹ pè wá síta lójúmọmọ láàárọ̀ kùtùkùtù báyìí. Oníkálukú sì wà lórí ibùsùn, ṣùgbọ́n ẹni tó bẹ́ẹ̀ náà ló ń ṣe bẹ́ẹ̀ o. Àfọlá àti ìyìn fún Ọlọ́run ọba. A dúpẹ́ lórí yín fún iṣẹ́ takuntakun tẹ́ ẹ̀ ń ṣe, bàbá wa. Elédùmarè bàbá á túbọ̀ máa gbé ọwọ́ yín sókè o, ẹ ní wálẹ̀ o. Gbogbo ètò èrò ìgbà àwọn ọ̀tá, àwọn ẹni bí lórí yín, asán ló máa já sí o. Wọn ò ní rẹ́rìn ayọ̀ lé wa lórí o. Bàbá àgbà wa, bàbá wa Àgbàlá Gabriel, orúkọ yín yẹn ó ti ládùn gan o. Àgbàlá Gabriel kò ní kan o. Ẹ ṣé, agbìyìn, a dúpẹ́ gidigidi gan ni sà. Ẹ ṣé o, I appreciate yín o.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá wa Àyànfẹ́ Olódùmarè, bàbá Olúṣọlá. Island lọ́wọ́n tí ń bá yín sọ̀rọ̀ yẹn. Ẹ̀rí kan ṣẹ̀ jí lórí ibùsùn wọn ni kí wọ́n tó rí i pé a ti wà lórí ètò. Bí a ṣe sọ, a kì í sábà ṣètò láàárọ̀, ìrọ̀ ọ̀sán sí ìrọ̀lẹ́ la máa ń ṣe, ṣùgbọ́n ó dùn mọ́ wa, kò sígbà tí wọ́n wá pè wá. A ti ṣe ètò 24 hours rí, tá a bẹ̀rẹ̀ láago 6, tá a parí ẹ̀ láago 6, nígbà tó kó àwọn ọmọ wa lọ sí Àbújá ní láti ilé Sunday Igboho. Bẹ́ẹ̀ ni a ṣètò yẹn láti aago 6 àárọ̀ tó ti pè wá, aago 3, aago 3 ìdájí tó ti pè wá pé "Hey, wọ́n tún ti dé o." A wà lórí ìkànnì yẹn títí di over 24 hours tá a fi rí àwọn ọmọ yẹn, tá a fi rí ibi tó wà la wà lórí ètò. Bẹ́ẹ̀ ni nínú Yorùbá World Media, a wà ń bẹ́ẹ̀ ni tá à ń sọ pé níbo ló wà, níbo ló dé, báwo ló ṣe rìn, báwo ló ṣe gbé. Ọlọ́run ẹlẹ́dọ̀ọ́ lọ́jọ́ èní kò ní jẹ́ ká rírú ẹ̀ mọ́ ní agbára ti Ọlọ́run. Tó báyìí, bàbá mi Ògúnríbidó, ẹ bá mi béèrè ìbéèrè lọ́wọ́ Àgbàlá Gabriel, ẹ bá mi béèrè ìbéèrè, torí mo mọ̀ pé ó ti bẹ́ẹ̀ ṣe wà yẹn, bẹ́ẹ̀ ṣe ń mì sọ́tún mì sósì, ọ̀rọ̀ ń gbé yín nínú. Ìbéèrè ládìkẹ́ béèrè, ẹ má tún tẹ̀síwájú lórí ọ̀rọ̀ wọn ti gbé, wọn ti pa ó yá.
Àjà, ṣeun gan ni, ó yé mi náà. Bẹ́ẹ̀ tẹ̀ pálówé fún mi. Nígbà tí rí yín kí tó sọ̀rọ̀, àyà mi máa ń já ni pé kájà tó dá mi dúró, jẹ́ kí n yá dúró báyìí. Ẹ ṣeun gan ni. Màá bá rí yín báyìí, pẹ́ fún lágbára ṣe Ọlọ́run. Ayọ̀ àtògbóyún ò ní bàjẹ́ lágbára ṣe Ọlọ́run. Ẹ ṣeun gan ni. Sàmì, ẹ kú ìjókòó, ẹ ṣeun gan ni. Gbogbo yín tẹ̀ ń gbọ́ wa, àlejò pàtàkì là ń lò ní Àgbàlá Gabriel. Gbogbo wa la rí iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Àwọn alàgbà wa tó jẹ́ pé àwọn kan náà rọra wọn níṣẹ́, Olúwa ló rán wọn níṣẹ́, wọ́n dẹ̀ ń ṣe yẹn takuntakun. Tó èmi fẹ́ lọ báyìí wípé tá a bá wò lónìí ní gbogbo àgbáyé, mi rò pé ìlú kan wà tó sin Olúwa tó ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká gbé Nàìjíríà sẹ́gbẹ̀ẹ́ kan, nítorí pé ká tó di Nàìjíríà àti kọ́kọ́ jẹ́ Yorùbá. Wọ́n dẹ̀ sọ wípé ilé la ti ń kó ẹ̀ṣọ́ lọ ṣòde. Ẹ má ní mò ń pa bí òwe. Tá a bá wò ó, gbogbo ìdílé pátápátá, bí ò jẹ́ gbàgbọ́, wa jẹ́ mọ̀lẹ́, bó ò jẹ́ mọ̀lẹ́, wa jẹ́ ọmọ àṣà tó ń ṣe àṣà wa. Ká wá wò ó báyìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la rí pé kò yẹ kó rí bẹ́ẹ̀ ní ìlú ní Nàìjíríà lónìí. Tá a bá wo ìgbé ayé tí ọ̀pọ̀lọpọ̀ wa gbé nígbà tá à ń dàgbà, early 70s and early 80s, gbogbo wa pátápátá là ń feel belong. Pàtàkì jùlọ kémi tó kúrò ní Nàìjíríà, lóòótọ́ la nífẹ̀ẹ́ Ọlọ́run, a kì í ṣe ká má ṣe ìfẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá wa láti ilẹ̀ wa. Ṣùgbọ́n à ń lọ ṣọ́ọ̀ṣì láàárọ̀ kùtùkùtù, à ń lọ ń gbé ṣọ́ọ̀ṣì. Kẹ́mi tó kúrò Nàìjíríà, kò ṣe nǹkan tó ti kò tí ì wáyé rárá. Ìyẹn ni wípé ọ̀pọ̀lọpọ̀ kan tó ṣẹlẹ̀ lónìí kò kí ń ṣe májẹ̀mú Ọlọ́run fún ọmọ Yorùbá, kò kí ń ṣe májẹ̀mú Ọlọ́run fún wa. Ṣùgbọ́n tá a bá wò ó lónìí, àdúgbò kan tó jẹ́ bí 1 mile lásán, ẹ lè rí church 100 ńbẹ̀. Kí lè rò pé ó sún wa débi tá a wà yìí? Báwo wá ni a ṣe wá débi tá a wà gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjíire?
Tó já wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ lónìí bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí ní ayé àtijọ́. Màá sún síwájú pẹ̀lú ọ̀rọ̀ yìí o, ṣùgbọ́n ẹ bá mi dáhùn yẹn ná. Ó níbi tá a dé yìí, báwo la ṣe débẹ̀? Brọ́dà mi, ẹ tẹ̀síwájú.
Báwo lọmọ Yorùbá ṣe bára wọn nínú Mo fẹ́ understand.
Níbi tá a wà yìí, bẹ́ẹ̀ ni.
Àwa di atọrọjẹ tí ò sóúnjẹ tí à ń jẹ wọ́n tó wà
Tí ò sóúnjẹ tí ò sí tí tó wá sọ wá di aṣálẹ̀. Àbí ẹ̀yin lẹ ń ròyìn ìyà tó ń jẹ àwọn arúgbó wa ń sìn àti iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe láti gbé wọn sókè pé kán má kú pò jìjì. Ẹ wá wo gbogbo ilẹ̀ Yorùbá bó ṣe rí lọ́jọ́ òní, báwo la ṣe débi tá a wà yìí?
Ìbéèrè yẹn nípọn, bàbá Ògúnríbidó.
Ìbéèrè
Ìbéèrè yẹn nípọn gidi gan.
Ẹ̀bẹ̀ ní ìwọ̀nba ọgbọ́n tí màá fi dá wa lóhùn. Ṣe mọ̀ Bíbélì náà
Ẹ ṣé bàbá mi.
Bíbélì sọ nínú bẹ́ẹ̀, Bíbélì ó ní ibo ni ogun ti wá, ó ní níbo ni ìjà ti wá, ó ní láàrin yín náà wá kọ́. Níbo lógun ti wá? Bíbélì sọ bẹ́ẹ̀. Níbo lógun ti wá? Níbo ni ìjà ti wá? Ó ní láàrin yín akọ́. Níbo ó kà sí sísàlẹ̀, ó sọ nípa ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ó sọ nípa ohun tí ọwọ́ èèyàn ò tó, téèyàn lọ ń fọwọ́ bá. Tábàlà máa sọ̀rọ̀ yẹn, a lè má kú òǹbí lè nì because ibi tógun ti wá pọ̀, ibi tógun ti wá pọ̀. Ẹ̀já bẹ̀ látòrí ọkọ àti ìyàwó tí wọ́n ti fẹ́ra, tó ti fẹ́ra, tí wọ́n ti ń bára wọn plan wẹ́rẹ́wẹ́rẹ́, tí ìyàwó bọ́kọ jìyà, tó bá ọkọ ẹ̀ jìyà. Sẹ́yìn pé tí ò bá sí ẹ̀ṣẹ̀, kò sí ìjìyà. Tí ò bá sí ẹ̀ṣẹ̀, kò sí ìjìyà. So ìyàwó ti bọ́kọ ẹ̀ jìyà. Time tí iṣẹ́ ọkọ gbéra tó yẹ kọ́ ìyàwó máa jẹ gbádùn, ọkùnrin náwó mú obìnrin mi, inú ìyáálé ò ní dùn, ó máa sunkún. Ọlọ́run kì í fẹ́ rí omijé obìnrin. Pàápàá obìnrin, Ọlọ́run kì í fẹ́. First Peter 3 verse 7, ó sọ nípa irúfẹ́ tọ́lọ́run tóbìnrin níbi láàrin kan bẹ́ẹ̀. Ọlọ́run jẹ́ káwọn ọkùnrin mọ̀ pé kẹ́ ìyàwó ẹ̀ gẹ́, fi ọlá fún kí àdúrà ìwọ ọkùnrin kó má bàa ní dènà.
Kó lè gbà.
Kó bá so ìgbà ọkùnrin bá fìyà jẹ obìnrin, ayé ọkùnrin yẹn lè bàjẹ́ pátápátá.
Wàláì.
Yes, so àwọn nǹkan yẹn láti irú ibẹ̀ yẹn ń wọ́ wá. Ọkùnrin tíyàwó ẹ bá jìyà tó wá náwó gan míì, tó wá gbàgbé ìyà tí lè bá ọ jẹ, orí rẹ̀ ó dà. Ẹ wo báwọn nǹkan yẹn ṣe ń wá wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, tó débi pé bóyá ọkùnrin ó lóun níyàwó méjì, níyàwó mẹ́ta, níyàwó mẹ́rin, àwọn yẹn bí wọn ilé ayé ogun náà lákulẹ̀ wà tẹ́lẹ̀, lórí pé wọ́n máa gbógun tira wọn, yóò máa di pé wọ́n máa sáré ara wọn, wọ́n máa sáré ara wọn. Ṣe rí ayé yìí, ayé ogun kulẹ̀ ní ayé yìí, ayé ìkàkulẹ̀ ní ayé yìí, ayé ọ̀dájú ni.
Allah.
Bíbélì gan ti sọ, ó ní nínú ayé ó lẹ́rìí ìpọ́njú. Nígbà Sátánì ti ṣe rándanràndan tá a ti lé sínú ayé ni ayé ti gbé ní ayé. Ọgbọ́n wa ò tó ayé yìí, ọgbọ́n wa ò tó èyí. Á sa ipá tá a lè tà ní Ọlọ́run nìkan ló lè tún ayé yìí ṣe. Ṣe mọ̀ ayé ìkà la wà níwọ̀nba. Mo ṣe rò tó, ó ní ibo lógún ti wá, ibo ìjà tí wọ́n ní ṣìbí láàrin yín akọ́, láàrin wa náà ni àwọn nǹkan yẹn ti wọ́ wá láàrin àwọn nǹkan yẹn. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan gbà mo wọlé, mo láwa Yorùbá, mo lá nífẹ̀ẹ́ ara wa. Irú ọmọ tá a gbé ní àrò
Network ń dà wá láàmú.
Tí ikùn ẹ̀ ṣe lẹ́gbẹ̀ẹ́ báyìí.
Àgbọ́ bàbá wa, àgbọ́ nǹkan tẹ́ ẹ sọ. Ẹ ní irú ọmọ tẹ́ ẹ gbé, àwa gbọ́ mọ́. Ó yá, ẹ bá gbóhùn sókè.
Irú ọmọ tá a gbé lánàá yẹn, ọmọ tí ikùn ẹ̀ bẹ́ lẹ́gbẹ̀ẹ́, ọmọ kan a gbé lánàá nírọ̀lẹ́. Mo fẹ́ sọ irúfẹ́ tí Yorùbá ní ni o. Ewúrú ọmọ yẹn tá a gbé lẹ́nu rọ̀lẹ́ àná sáàárọ̀ yìí, 1.2 million ti pé.
Allah.
Ẹ worú ìfẹ́ kéèyàn tó sọ pé èèyàn kówó jọ dá mílíọ̀nù fún yàn ní time ọdún yìí. Tí ẹ bá ṣe time ọdún, mo jẹ́rìí àwọn èèyàn mi, owó yẹn ti wọ 3 million. Ṣùgbọ́n àwọn kálukú sọdún, wọ́n dẹ̀ tún gbìyànjú nínú ìfẹ́, nínú ìfẹ́. Bí ire ṣe wà nù, bí bó ṣe wà láàrin wa, bẹ́ẹ̀ ni ibi bẹ́ẹ̀ àbí bẹ́ẹ̀ náà ló wà láàrin ọmọ ẹ̀dá dámọ̀. Kíní ti wà, ó ti wà, kìí ṣe Bíbélì ló sọ lé, ó ní bó ti wà lè kọ́ ṣe ló bẹ ní ìsìn.
Bẹ́ẹ̀ ni ó sì máa rí. Ṣe rí àwọn dàbá kan, ó ti wà, ó jẹ́ ó ti wà sípẹ́, ó sì wà dé sí i, yóò sì máa wà lọ, yóò sì máa kó possible.
Ayé àìnípẹ̀kun.
Ibi á wà, ogun á wà, ṣùgbọ́n nínú ìfẹ́, irú nǹkan tẹ́ ẹ ṣe yìí, àwa tá a bá lè jọ pera wa jọ pọ̀, ká jọ sọ́nù ìfẹ́ nínú ìṣọ̀kan, kéèyàn wo bí ẹ wò tí nǹkan ó bá da, àárín àwọn kan ni ó ti bẹ̀rẹ̀. Tí nǹkan ó bá dẹ̀ dàrú, àárín àwọn kan ni ó ti bẹ̀rẹ̀. Eléyìí tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe yìí, ó dára púpọ̀, ó dára púpọ̀ gan. Mi ì rí kí Yíbò, èmi ò tí ì rí rí o, kí Yíbò dúró tira wọn kán máa wo bí wọn ó ṣe ṣubú, kí Yíbò máa wá bí Yíbò ẹgbẹ́ rẹ̀ ó ṣe ṣubú. Mi ò rí káwúsá máa wo bí Haúsá ẹgbẹ́ rẹ̀ ó ṣe ṣubú. Yorùbá náà, kí àwa náà dìde, kí irú eléyìí tẹ́ bẹ̀rẹ̀ yìí, Yorùbá TV,
Yorùbá World Media.
Kí lórúkọ?
Yorùbá
Yorùbá World Media. Kírú ẹ̀ kó pe ìfẹ́ wá. Ọlọ́run sà, irú nǹkan kékeré tó ọ̀rá ń ṣẹlẹ̀ ń bí yìí, ǹjẹ́ mọ̀ pé ó lè change many things nínú ayé? Ó lè change many things ní tó ọ̀rá ń ṣẹlẹ̀ ń bí yìí. Ó lè change many things nínú ayé. Ó lè change many things nínú ayé. So kí Olúwa kó dì wá mú. Ibo lógún ti wá? Àárín ọmọ ẹ̀dá Ádámọ̀ náà ni. Àárín ọmọ ẹ̀dá Ádámọ̀ náà ni. Ẹ̀ tá a bá sọ pé látọ̀dọ̀ eléyìí ni, ẹ gbà pé látọ̀dọ̀ ìránṣẹ́ Ọlọ́run ni, pé látọ̀dọ̀ ẹnìkan ni, bẹ́ẹ̀ àárín ọmọ ẹ̀dá Ádámọ̀ náà ni. Inú ilé kan lógún ti jáde. Inú fámìlì míì náà ti ń fogún jẹra wọn tí wọ́n fi gbé dénú ìlú. Ṣe mọ̀ pé tí nǹkan ó bá da, inú ọ̀dẹ̀ ni ó ti bẹ̀rẹ̀. Ìṣe ilé ni ó gbé èèyàn déta. So ìtẹ̀yàn ṣe nínú ilé, ìtẹ̀yàn ṣe kùnú ilé lèèyàn gbé bọ́ta. Inú bíbí tá à ń bí sí fámìlì ló di pé abínú sára àdúgbò, ló bínú, ló di pé ó di pé wọ́n ń pa ara ẹni, ló di pé ogun yẹn pọ̀. Ṣe mọ̀ kíní yẹn lọ nú ara wọn gan. So níwọ̀nba bó ṣe yé mi sí, bí mo ṣe lè explain díẹ̀ nìyẹn.
Ẹ ṣé.
Yóò dára fún wa.
Kódà a tún kọ́ ọgbọ́n nínú ọgbọ́n. Ọlọ́run ò ní làákàyè yóò ní dọ́bà ní agbára tí Ọlọ́run ojú òde ní tì í. Ìlọsíwájú, ìlọsíwájú lọ́lọ́run máa máa fún yín. Báyìí ẹ o, bàbá wa kan fọwọ́ lẹ́rán tó ń wò wá, ọ̀wọ́n bàbá wa yìí, ṣe rí bá ṣe ní world media tí gbogbo wa káàkiri àgbáyé, bẹ́ẹ̀ náà la tún wá ní àwọn home media, ara wa ni wọ́n wà. Kó tó sọ pé òkè àwọn lọ́wọ́ wà nílẹ̀ Yorùbá, ọ̀wọ́n lọ́wọ́ wà nílẹ̀ Yorùbá, ọ̀wọ́n á máa mójútó, ọ̀wọ́n á máa feed àwa back, àwa á máa gbé sáyé. So home media, ara wọn náà ni Ọmọlúkà. Ó yẹ tí mo bá gbórúkọ wọn, Ọmọlúkà. Àwọn náà bọ́, àwọn náà wà nílé, wọn ṣiṣẹ́ takuntakun nílé. Àwọn ni Ọmọlúkà, Bàbá Èkìtì, Lady K, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n dúró gidi lórí pé kí ọmọ Yorùbá ń kọ́ kúrò lóko ẹrú. Ọmọlúkà náà ti wá darapọ̀ mọ́ wa. Ọmọlúkà, ẹ bá wa gbóhùn sókè kí ẹ bá wa kí bàbá fún ìṣẹ́jú kan ká tó tẹ̀síwájú. Ọmọlúkà, ẹ gbóhùn sókè.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo kí bàbá wa Àgbàlá Gabriel, mo kí yín, ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́ Olúwa o, ẹ kú dòdìmú, ẹ kú kó má bàjẹ́, ẹ kú fọmọnìyàn ṣe o, ẹ kú ìtọ́jú gbogbo wa. Mo dẹ̀ kí ẹ̀yin ìyá mi.
Ẹ ti rí, kọ́lọ́run kó ṣàánú wa ni lọ́wọ́ wọn nílùú yẹn pẹ̀lú íńtánẹ́ẹ̀tì tá à ń sọ yìí náà níṣẹ́ tí rí. Ó tún ti ṣe bó ṣe ń ṣe. Ẹ̀rí pé a tún máa róhùn wọn gbọ́, nítorí pé inú afẹ́fẹ́ ni afẹ́fẹ́ á tún dá wọn padà wá sọ́dọ̀ wa. Afẹ́ àgbọ́ nǹkan tí wọ́n ń sọ, àbí ọ̀dọ̀ mi ń bí ni? Ṣé gbogbo wa là ń gbọ́ wọn, àbẹ́mi nìkan ni?
Irọ́, gbogbo wa la gbọ́.
Aha. So bó ṣe ń ṣe bẹ́ẹ̀ ni gbogbo àwa tá a wà bí nísìnyí, bá a bá fẹ́ sọ̀rọ̀, ẹ̀yin náà ò gbọ́. Ọmọlúkà, tẹ́ bá ń gbọ́ wa, a gbọ́ yín mọ́. Bóyá kẹ́ ẹ jáde Kẹ́ ẹ wọlé padà.
wọlé padà.
Bóyá kẹ́ ẹ jáde, kẹ́ ẹ wọlé. Wọ́n ti jáde. Àyànfẹ́ Elédùmarè, àyànfẹ́ Olúwa, ẹ bá wo owó ní fáàrí, ẹ nawọ́ sókè, ẹ bá wa dáhùn ìbéèrè yín ní ṣókí. Ó yá, ẹ gbóhùn sókè.
Bàbá wa Àgbàlá Gabriel, èmi ò ní nǹkan kan sọ ju pé kí n súre fún yín, torí pé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, àwọn tó ń gba owó lọ́wọ́ àwọn èèyàn, tó ń dá ìjọ sílẹ̀, tó ń dá iléèwé sílẹ̀, táwọn ọmọ ọjọ́ ò lè lọ síbẹ̀, mi ò wá criticize, ṣùgbọ́n Ọlọ́run Ọba Elédùmarè Á túbọ̀ máa gbé ọwọ́ yín sókè. Ẹ ní wálẹ̀, ẹ ní já wálẹ̀. Gbogbo èròkérò, gbogbo ìmọ̀ táwọn ọ̀tá ẹni bí tọ́lẹ̀ nílé yín lórí, bàbá, orí wọn ló máa padà sí láṣẹ Èdùmàrè.
Àmín, àmín.
Torí pé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ṣàṣà èèyàn la lè rí tó ṣerú ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yẹn. Ah, ẹ wò ó, ọlọ́jọ́ èní, ọlọ́jọ́ gbogbo, á túbọ̀ máa dì yín mú o. Mo gba àdúrà fún yín láti inú ọkàn mi ni o, torí mo mọ rírì iṣẹ́ tẹ̀ ń ṣe gidi gan. Iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ó kójú òṣùwọ̀n, ó ju òṣùwọ̀n lọ. A lè quantify ẹ̀, a lè measure ẹ̀. Ẹ ṣé gidi gan ni sà. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣeun gan.
Ẹ ṣé gidi gan ni o.
Ẹ ṣé, bàbá wa.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ o. Ẹ ṣé gan.
Adúpẹ́. Màmá wa Tóyìn Ọláoyè, tí ẹ bá wà ńbẹ̀, tí ẹ bá ti ready àti kí bàbá, ẹ bá gbóhùn sókè, torí pé mo rí pé ẹ ṣí ohùn lẹ́ẹ̀kan, ṣùgbọ́n ẹ tún ti tì í. Ẹ ò mí ìtara yín kẹ́ kí wọn. Tí ẹ bá ti wọlé, ẹ jẹ́ kí n mọ̀, ẹ kàn sí mi. Tí ẹ bá ti gbọ́ wa, ẹ jẹ́ kí n mọ̀, ẹ kàn sí mi, màá pè yín lẹ́sẹ̀ kan náà. Ṣe ti gbọ́, màmá wa? Bẹ́ẹ̀ ni. Ẹ bàbá wa nígbà tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n sọ̀rọ̀, wọ́n ní, wọ́n sọ wípé ara wa náà là ń ṣe oríṣiríṣi tí a fi ń rí. Ẹjọ́ ta ní Galaxy 4 yẹn, Galaxy 4 tó wọlé nísìnyí.
Máa ń pín ara, mo ti padà wọlé o.
Ẹ̀hẹ̀n, ó yá, Ọmọlúkà, ẹ gbóhùn sókè.
Ẹ ṣé, mo dúpẹ́ mà. Mo kí bàbá mi Àgbàlá Gabriel. Ẹ kú iṣẹ́ Olúwa o. Olúwa ṣagbára dọ̀tun.
Àṣẹ.
Àṣàṣe ìmọ̀ Olódùmarè.
Àmín.
Ẹ kú ọmọnìyàn ṣe o. Ẹ dẹ̀ kú tọ́jú wa gbogbo ìgbà. Mo tún fẹ́ fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin màmá mi ní Yorùbá World Media, ẹ̀yin abiyamọ tòótọ́, ẹ̀yin abiyamọ tí ò ro tèmi nìkan, ẹ̀ ń ro ọ̀la àti ọ̀la àwọn ọmọ wa ọ̀la, tó jẹ́ pé gbogbo ẹ̀ gbèrú, tí ẹ fi ìgbádùn sílẹ̀, tẹ́ ẹ fi gbogbo nǹkan adùn sílẹ̀, tẹ́ ẹ ń jà ìjà ọ̀la. Tẹ́yìn ò bá mọ̀, wọ́n ní tó lóore bá gbàgbé, ẹni tá a ṣoore fún, ó di dandan kó rántí. Àwa mọ ń tẹ́ ẹ ṣe, a dẹ̀ mọ́ lóore.
Ẹ ṣé.
A kí yín púpọ̀ púpọ̀.
Ẹ ṣé, àdúpẹ́.
Ẹ̀yin bàbá mi gbogbo, bàbá Ògúnríbidó, ń bá ní kí gbogbo èèyàn máa kí bàbá mi Ògúnríbidó. Bàbá tó tó bàbá ni wọ́n. Gbogbo yín pátá, àmọ́ rírì yín, àmọ́ṣẹ́ tẹ̀ ń ṣe. Ó lè má hàn lénìí, mo mọ̀ kó máa hàn lọ́la. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín.
Lágbára Ọlọ́run.
Bàbá mi Àgbàlá Gabriel, tí wọ́n bá fààyè gbà mí, màá sọ ìwọ̀nba díẹ̀ tí mo bá lè sọ, màá ṣe àlàyé fún yín, ṣùgbọ́n mo gbọ́dọ̀ tọrọ àyè lọ́wọ́ àwọn màmá mi tán bá fún wa láyè.
Mo fún yín ní ìṣẹ́jú Mo fún yín ní ìṣẹ́jú 3 sí 5, ẹ má jò jù bẹ́ẹ̀ lọ. Ó yẹ, ẹ yá, ẹ gbóhùn sókè.
Kò tí ẹni tó ṣẹ́jú 5. Ẹ ṣé, mo dúpẹ́. Bàbá mi Àgbàlá Gabriel, ẹ̀yin ni mo kàn fẹ́ sáré ní àmọ̀ràn. Mo ti ṣe àwọn fídíò kan síta náà tí mo ti fi sọ̀rọ̀. Ó wá ṣeé ṣe kó má dọ́dọ̀ yín. Nínú àwọn nǹkan tí mo dẹ̀ sọ lọ́jọ́ náà nínú fídíò yẹn ni màá kàn sáré brief yín. Àkọ́kọ́, tí Ọlọ́run bá fi iṣẹ́ rán ènìyàn, èèyàn ò gbọ́dọ̀ gbọ́ nǹkan tí ayé bá ń sọ, ìbàjẹ́ tí ayé bá ń sọ. Èèyàn ò fara sí, kò gbọ́dọ̀ máa gbọ́. Ọlọ́run ló bá yín ní business. Ọlọ́run yẹn lè bá ṣiṣẹ́, kì í ṣe èèyàn. Nítorí ìdí yẹn ló fi jẹ́ pé gbogbo nǹkan tẹ́ ẹ bá ń ṣe, ẹ gbọ́dọ̀ jẹ́ kí ọkàn yín kó connect pẹ̀lú Ọlọ́run. Kò possible kẹ́ ẹ gbé irú iṣẹ́ tó tó bẹ́ẹ̀ yẹn dání, kódà kẹ́ ẹ máa pín ìgbàlà lọ́fẹ̀ẹ́, kó jẹ́ ọwọ́ yín lọ́lọ́run kó ìgbàlà sí, kẹ́ ẹ máa jí òkú dìde lójúmọ́, kẹ́ ẹ lè jí òkú 10, àwọn míín sì máa jáde tí wọ́n sì máa sọ̀rọ̀ sí yín pé kí ló ṣe tójú òní. Wọ́n á ṣe o. Ẹ jẹ́ kí n fún yín ní àdìdánilójú yẹn ní yékéyéké. Mo sọ nínú fídíò mi, Ọlọ́run ló máa ń fi ọkàn ìṣoore sí èèyàn lọ́kàn. Oríṣiríṣi èèyàn ló ẹlòmíì ò mọ bó ṣe ń ṣoore o, ṣùgbọ́n kò ní lò ó tiẹ̀, kò ní fẹ́ kó o ṣubú. Oore ni ò lè ṣe fún ẹ, ṣùgbọ́n kò ní ṣe é pé kíwọ náà ṣubú. Oríṣiríṣi ẹ̀bùn lọ́lọ́run fún kálukú, ẹ̀bùn tọ́lọ́run fún yín lẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn àmọ̀ràn tí màá wá fún yín, gẹ́gẹ́ bí mo ṣe sọ, tí Ọlọ́run bá fúnyàn lẹ́bùn, ó wá kú kéèyàn mọ̀ ọ́n lò. Yorùbá dẹ̀ sọ pé ọgbọ́n ọlọ́gbọ́n kì í jẹ́ ká pàgbà ń wèrè. Àwọn ibi tí.
Tí mo lérò yìí pé kẹ́ ẹ ti ṣe àtúnṣe sà ni pé irú àwọn tí ẹ̀ ń kọ́lé fún gbogbo wọ̀nyí, gẹ́gẹ́ bí knowledge tèmi, ilé kò tán ìṣẹ́ lára èèyàn. Most of àwọn tẹ́ ẹ̀ ń ràn lọ́wọ́ wọ̀nyí, inú wọn á dùn páwọn náà kọ́lé lóòótọ́, páwọn donílé, ṣùgbọ́n ilé yẹn ò tán ìṣẹ́ lára wọn. Mo wo gbogbo àwọn incident tó ṣẹlẹ̀ recently táwọn kan ń bú yín nítorí ọ̀gbẹ́ni tó ń ta tẹ sí ṣọ́ọ̀bù kẹsẹ̀, tó ń ta fóònù, àwọn fóònù accessory kankan wọ̀nyẹn tẹ́ ẹ ti fún Muyideen. Mo wo àwọn incident tó ṣẹlẹ̀, báwọn kan ṣe ń sọ̀rọ̀, mo rí i pé ẹran ara ló lò wọ́n, kò lè ṣe kírú ẹ̀ má wáyé. Ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ dáwó láti rí pé ọmọkùnrin yẹn kúrò nínú ìṣẹ́ tí ẹ̀yin dẹ̀ ṣe tí gbogbo ojú rí. Ìyẹn ni ó fi ìyẹn ló dífá fún pé kò dìgbà tẹ́ ẹ bá kọ́lé fún kó tó di pé ẹ ṣoore fún. Tábàárẹ́ni tẹ́ ẹ mú, gbogbo ọ̀nà lẹ́yìn tí ń ṣe nǹkan tọ́lọ́run rán yín. Ara wọn tó jẹ́ pé ìwòsàn náà nílò, ẹ gbé wọn lọ, ẹ ṣe ìwòsàn fún wọn, ẹ sanwó hospital wọn, eléyìí tó yẹ kán ṣe operation fún. Ṣùgbọ́n àwọn tó ṣe kókó jù, àwọn tẹ́ bá mú, tẹ́ bá fi pé ẹni yìí ó nílò ìrànlọ́wọ́, ẹ má jẹ́ kó jẹ́ ilé lẹ máa ṣe. Tẹ́ bá fẹ́ kọ́lé fún yàn, ìbáà jẹ́ two bedroom, ó kéré jù ní Nàìjíríà lénìí, ẹ ná 6 million, 7 million, ó kéré jù ẹ ná. Irú 6 million, 7 million yẹn, irú ẹni yẹn, ẹ gbé dúró. Iṣẹ́ wo ló kọ́? Ah, iṣẹ́ bábà ni mo kọ́. Ẹ wá wá ṣọ́ọ̀bù tó níláárí fún, ẹ mú 2 or 3 million tẹ́ bá fi furnish ṣọ́ọ̀bù yẹn, tẹ́ ra àwọn equipment tó dáa, àwọn massager tó jẹ́ pé ẹni tó bá wá gẹrun tá tún massage ara ẹ̀, àwọn clipper tó dáa, AC. Ẹlòmíì á torí standard that barbing saloon, standard awabẹ̀, á patronize yẹ. Tóun náà bá gbájúmọ́ irú iṣẹ́ yẹn, dájúdájú á kọ́ ìtọ́júlé lọ nínú iṣẹ́ yẹn. Tó bá dẹ̀ jẹ́ pé kò níṣẹ́, ẹ lè sọ pé òwò wo ló lè ṣe. Tó bá sọ ẹ ṣí, kò sí ṣọ́ọ̀bù tẹ́ bá ṣí with 2 million, 3 million, ọjà ibẹ̀ máa kún dáadáa, at least á kún adébì kan. Ẹ sì fún gbogbo ojú á rí i pé ẹ ti dá lókòwò, ẹ ti ṣe. Tó bá jẹ́ bẹ̀rù, ayé á mọ̀ pé òun fúnra ara ẹ̀ lògùn ń jà. Ṣùgbọ́n ẹni tó bá rọ̀ mọ́ àdúrà yín, tó rọ̀ mọ́ ìpè yín, tó fi ìpè yín gbàdúrà pé ní tí Ọlọ́run bá wọ ìránṣẹ́ yìí ṣe fún mi o, kò gbọ́dọ̀ bàjẹ́, dájúdájú ó máa máa tẹ̀síwájú ni. So tẹ́ ẹ bá ń ṣèwọ̀n yẹn, ó tún máa ran ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ ju pé kẹ́ ẹ kọ́lé fún ẹni tẹ́ ẹ kọ́lé fún tí ò níṣẹ́ tó ń ṣe, tí ò ní ṣọ́ọ̀bù, débi bá dé ṣòfẹ́ bùlé jẹ ni, kò ní jẹ ilé. So àmọ̀ràn tí mo lè fún yín gẹ́gẹ́ bí ọmọ sí bàbá, òun ni mo gbé kalẹ̀ yìí. Paríparí ẹ̀ ni pé ẹ má wo ohun tí ẹnikẹ́ni fẹ́ sọ. Eléyìí tẹ́ ẹ̀ ń ṣe, kódà bọ́n bá dá 10 million fún yín, tẹ́ bá jẹ 5 million bẹ́ẹ̀, ibi tí èèyàn bá ti ń ṣe, ibẹ̀ lèèyàn ti jẹ.
lèèyàn ti ń jẹ.
Àwa dẹ̀ mọ̀, ẹ lè jẹ́ ìlú mọ̀ọ́ká bí eléyìí káwọn èèyàn máa kẹ́gàn yín. Ẹlòmíì á ṣàfẹ́ sọ̀rọ̀ kán lè rí kóun sọ̀rọ̀, kán lè rí pé kóun náà lè rí viewers. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ ní ibi tó bá ti ń bàyàn jẹ́, ibẹ̀ ló máa ń rush lọ, ibẹ̀ ló máa ń wù wọ́n gbọ́. Ẹ̀yin ní kẹ́ máa wọ̀dọ̀ wọn, ìtọ́lọ́run fi rán yín ní kẹ́yìn máa ṣe. Àmọ̀ràn mi kàn pé ẹ kàn ṣe ìwọ̀nba àtúnṣe níwọ̀nba tí mo sọ yẹn.
Ẹ ṣé.
Mo dẹ̀ mọ̀ pé lágbára Olódùmarè, àmì òróró náà kò ní gbẹ. Ẹ jọ máa fi pin àrà kí tó máa lọ.
Àmín.
Ní àkókò kan, ọmọbìnrin kan wà tẹ́ ṣe ìrànlọ́wọ́ fún. Ọmọbìnrin yẹn wá sọ̀dọ̀ yín, ó ní ọmọ òun márùn-ún kú lọ́jọ́ kan ní Maiduguri, ilẹ̀ Haúsá.
Ọ̀nà ńlá.
Ó lọ́mọ márùn-ún kú àtọkọ òun, ó ní wọ́n pa wọ́n nílẹ̀ Haúsá. Ọmọbìnrin yẹn, kó tó di pé ó wá sọ̀dọ̀ yín, Lady K ti kọ́kọ́ raise owó fún. Lady K gba ṣọ́ọ̀bù fún, ó ra freezer síbẹ̀. Èmi ò mọ̀. Kó tó di pé ó tún pé Kóìkí, Kóìkí wá direct mi pé kèmi lọ bá. Mo wá lọ bá níbi tó ń gbé nílẹ̀ Olújì. Mo débẹ̀, mo rí àánú ṣe mí lóòótọ́. Ṣùgbọ́n ìbílẹ̀ yẹn náà, èmi náà ṣe program, mo raise almost 500 to 600,000, mo tún raise ẹ̀ fún. The next thing, gbogbo owó yẹn, account ẹ̀ ni mo filẹ̀ direct lọ sí almost 600, but gbogbo báwọn èèyàn ṣe ń sọ fún ni wọ́n ń gbé wá sọ́dọ̀ mi. Nígbà máa fi bí ọ̀sẹ̀ tó tẹ̀lé sí oṣù, mo rí pé ó tún ti dé ọ̀dọ̀ Àgbàlá Gabriel, wọ́n tún ti ṣètò ń gba owó. Lady K wá fún mi ní nọ́mbà yín pé kí n pe Àgbàlá Gabriel, fi sọ fún pé obìnrin yìí, the same obìnrin yẹn tún gbéra tún lọ ọ̀dọ̀ Yínká TNT. Yínká TNT tún rè kó tó di pé wàhálà ṣẹ̀ wá ṣẹlẹ̀. Yínká TNT wá faraya, ìyẹn ló wá gbé picture woman yẹn síta pé 419 lóbìnrin yìí o, àṣọ àṣọ.
Mo ti lórí ọ̀fẹ́ àti bá yín sọ dẹ́nẹ̀ kì í gbé call daddy mi. Ẹ gbìyànjú, ẹ máa response. Ọmọ pé kì í ṣe gbogbo call náà lẹ lè gbé, ṣùgbọ́n tẹ bá rí miss call, ẹ kàn fi call, ẹ má bínú, mo miss call yín. Mo dẹ̀ jẹ́ message la send, mo send message lọ́pọ̀lọpọ̀ báyẹ̀ reply. A mọ̀ pé iṣẹ́ yín pọ̀, ẹ gba àwọn PA tá a máa ràn yín lọ́wọ́.
Ẹ ti lọ 7 minutes.
Message míì wà tó ṣe kókó tá a lè fẹ́ fún yín, a lè fẹ́ fún yín ní message.
Ọmọlúkà. Ẹ ṣé.
So ẹ jọ̀ọ́ dájú, Ọlọ́run àtúbọ̀ máa kún yín lọ́wọ́ ṣiṣẹ́ o.
Ẹ ṣé. Àmín.
Ọmọlúkà ni mo jẹ́ lẹ́ẹ̀kan sí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi tẹ́ fàyè gbà mí. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé, mo dúpẹ́, Ọmọlúkà. Ṣé ti rí, mo sọ fún yín pé sọ̀rọ̀sọ̀rọ̀ làwa tá a wà ń bí báyìí, tá a bá tú wọn lẹ̀, ẹ wá rí nǹkan tí bàbá mi yẹn kẹ́ ẹ tó fèsì, nǹkan tí bàbá mi Ọmọlúkà tó sọ nísìn. Ṣé ẹ rí, nílé ayé yìí, kò sí ẹ̀dá kan tó lè la ẹ̀dá, Ọlọ́run ọba nìkan ló lè la ẹ̀dá. Ẹlòmíì, kẹ́ ẹ kọ́lé fún un, kẹ́ ẹ kó nǹkan, kẹ́ ẹ ilé tẹ́ kọ́ fún yẹn, kẹ́ ẹ wá kó nǹkan mèremère bíi gold, bíi kí ló ṣe é pé, kẹ́ ẹ kó sínú ilé. Tọ́lọ́run bá ní kò ní là, kò mà ní là. Tọ́lọ́run bá lòṣì ní lòṣì ló màmá máa jẹ́. Kí Ọlọ́run ẹlẹ́dàá kó jẹ́ pé iṣẹ́ tó ti parí, iṣẹ́ tọ́lọ́run ti parí, iṣẹ́ ọmọ ológo, èèyàn dáadáa, èèyàn tọ́lọ́run ní pé ó máa ní tó lógo lára ni kó máa tì wá sọ́dọ̀ wa ni. Ẹ wo irú obìnrin tí ẹ fi ṣe àpèjúwe yẹn nísìn, irú wọn 419 ni. Bó ṣe máa máa ṣe nìyẹn. Bó bá wá gba lẹ́ẹ̀mẹwàá, kò lè pe ọwọ́ ẹ̀, kò lè dọ́wọ́ ẹ̀, torí àníyàn ẹ̀ ni, àníyàn ò dáa. Astagfirullah, mi ò mọ ọmọbìnrin náà o. Bọ̀bẹ́ ṣe ń sọ yìí pé ó lọ sígbà, ó lọ sáwo, ó lọ sí kòkó bàbá ṣàsùn, ẹ ti mọ̀ pé iṣẹ́ tó yàn láàyò ni tó ń ṣe ni. Kọ́lọ́hún ẹlẹ́dàá kó má gbé wa parú èèyàn bẹ́ẹ̀ yẹn. Wọ́n pọ̀, wọ́n pọ̀ náà láàrin ọmọ Yorùbá. Wọ́n ṣe bí wọ́n máa ń 419 wa, gbogbo àwa media náà. Tá a wá síbi tá a gbowó, a wá sọ́dọ̀ Mọlúkà, a lọ sọ́dọ̀ Bàbá Èkìtì, a lọ sọ́dọ̀ Bàbá Ògúnríbidó, a wá sọ́dọ̀ Ajé Akóyà, a tún lọ sọ́dọ̀ kí ló ṣe ń pè é, Dr. Zabi. Wọ́n á lọ káàkiri káàkiri, a máa sọ fúnra wa nulẹ̀ pé à lágbájá tún ti dé bí tàmọ̀dù tó ṣe wà nìyẹn. Bàbá mi Àgbàlá Gabriel, ẹ ṣe wọn kú iṣẹ́ takuntakun. Ẹ kò ní pẹ́ báyìí, bóyá bíi 15 àyànda yín tó kù tá máa bá wà lórí ètò yìí. Ẹ màmá mi, mi mọ̀ bóyá ẹ fẹ́ respond sí nǹkan tí wọ́n sọ yẹn. Bàbá mi Àgbàlá Gabriel, ṣe fẹ́ respond sí, àbí kí màmá wa Adéoyè kan gbóhùn sókè?
Wọ́n ṣe gan, daddy yẹn ṣe gan, wọ́n ṣe gan. Mo appreciate ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n máa tẹ̀síwájú. Wọ́n ṣe gan, ọ̀rọ̀ ńlá ni wọ́n sọ. Ẹni tó bá dẹ̀ ní òye yóò gba ìmọ̀ràn mọ́ra, yóò dẹ̀ ṣe àtúnṣe. Ẹ ṣe gan, adúpẹ́ sà, ẹ máa tẹ̀síwájú sà, adúpẹ́ sà.
Ẹ ṣe, ẹ ṣe. Ẹ Ọmọlúkà, tí ẹ bá ti rí nǹkan bẹ́ẹ̀ yẹn tí wọn ó ní tí wọn mo nọ́mbà yín, ẹ̀yin tẹ́ bá ti pè wọ́n, ẹ̀yin ẹ tún text pé mi lágbájá báyìí báyìí ni o, nǹkan báyìí báyìí. Wọ́n máa ń ka text, ṣó ti yé? Wọ́n máa ń ka text. Tẹ́ bá ti pè wọ́n, tó bá ẹ máa text.
Ẹni tó ṣẹlẹ̀ ni pé ẹni tó ṣẹlẹ̀ ni pé, hello, ẹ má bínú. Hello, ṣáà ń gbọ́ mi? Ẹ tí tó bá jẹ́ pé ibí yìí safe, mo lè fún àwọn tó wà níbí ní private line mi. So gbogbo line tẹ́ ń pè pátá, general line ni.
Wọ́n wà lórí YouTube báyìí, ṣé ń gbọ́ sà?
40.
Ẹ má fún wa ní nọ́mbà. Tẹ́ bá ti fún wa, tẹ́ bá ti send ẹ̀ sí mi.
Ẹ má fi sílẹ̀ sà. Ẹ lè fún mummy wa kan, mummy wa, ẹ lè fún kan nú wọn. Ẹ wọn àwọn àdọ̀dọ̀ wa, ẹ má gbé sí gbangba.
Tẹ́ bá pè sí àgbáyé báyìí, gbogbo ayé ló ń gbọ́ yín.
Ẹ má gbé sí gbangba.
So that ẹ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ bá fẹ́ text message, pa ọwọ́ mi ní òde sí gbogbo ilé tẹ́ ẹ ṣe yẹn, kò ọwọ́ mi kọ́ ló ń dé sí, ọwọ́ àwọn PA gbogbo Manager tó so ọwọ́ wọn ló wà.
ló wà.
So sorry, ẹ má bínú.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ bàbá wa. Ẹ màmá wa, ẹ Tóyìn Ọláoyè, wọ́n ti wà lórí ìkànnì báyìí tí wọ́n fẹ́ kí bàbá wa Gabriel. Ó yá, màmá wa Ọláoyè, ẹ bá gbóhùn sókè.
Mo kí gbogbo ilé pátápátá, mo kí ẹ̀yin ìyá mi, mo kí ẹ̀yin bàbá mi, mo kí yín kú iṣẹ́ takuntakun, mo kí yín kú iṣẹ́ ìlú. Ọlọ́run alágbára á túbọ̀ máa tẹ̀síwájú nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ìfẹ́ tó ń so wá pọ̀, ìfẹ́ náà ò dẹ̀ ní bàjẹ́.
Àmín. Àmín.
Ọlọ́run á wo ọlá ìfẹ́ tí gbogbo wa ń gbé kalẹ̀ yìí láti máa pera wa padà wípé ọmọ Yorùbá tàtà ni wá tó dẹ̀ ní ìfẹ́ ìlú ẹ̀, so ìlú wa ò ní bàjẹ́ o, Olúwa bá wa tún.
Àmín. Àmín.
Mo kí bàbá mi Àgbàlá Gabriel.
Àmín.
Ẹ kú iṣẹ́ takuntakun. Wọ́n ní nǹkan tó bá kọ̀dí sẹ́nìkan tó kọrí sẹ́nìkan, báwọn ṣe máa ń sọ Yorùbá yẹn, ló kọ̀dí sẹ́lòmíì.
Ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Ibi tẹ́yìn ti kọ̀dí sẹ́mi, ìfẹ́ yẹn bó ṣe pọ̀ tó, èmi ò lè sọ̀rọ̀ yín níbi. Ṣùgbọ́n wọ́n ní a kì í mọ̀ rìn kórí má mì.
Kórí Má mì.
Tó ṣe bí òwe tí mo bá gbà á. Kò dẹ̀ sí béèyàn ṣe máa wà láyé yìí tí wọn ò ní bàjẹ́, tí wọn bá bàjẹ́ gan, wọn ò ní rí irú èèyàn bẹ́ẹ̀ láwùjọ.
Kò ní ní tẹ̀síwájú.
Kò ní ní tẹ̀síwájú. Ẹni tó bá rí nǹkan tẹ̀ ń ṣe á mọ̀ yìí pé nǹkan tó ju ọjọ́ orí yín lọ ni, ṣùgbọ́n Ọlọ́run ò wá ní jẹ́ kó wọ̀ yín lọ́rùn, nítorí pé Ọlọ́run ló pè yín sí i. Ọlọ́run á túbọ̀ máa bá mi wà pẹ̀lú yín. Gbogbo ogun tí ọmọ aráyé bá ń gbé kò ní borí yín.
Àmín Ọlọ́run.
Gbogbo àwọn mo dẹ̀ rí yín léèyàn tó jẹ́ wípé tí nǹkan kan bá ṣẹlẹ̀, téèyàn bá pè yín, ẹ máa tún àárín yẹn ṣe ní immediately ni. Ẹ kì í ṣe àwọn èèyàn tó ní ṣé borí náà máa ń pè alágídí tó máa ń kágídí borí. Ẹ wo nǹkan tí bàbá mi Ọmọlúkà sọ ń sìn, immediately tí wọ́n sọ, ẹ wo reply tẹ fún wọn.
Ilé ti kún.
Bílé ayé ṣe gbọ́dọ̀ rí nìyẹn. So màá tún fi àkókò yìí náà máa fi rọ gbogbo wa wípé ìfẹ́ ó borí ohun gbogbo. Tẹ́ bá wo àwọn world media, ìfẹ́ tán fi ń kóra wọn jọ, ó máa ń jẹ́ kí àárín wọn kó tò, ó máa ń jẹ́ kí àárín wọn kó tutù, kò kì í jẹ́ kí ẹ rí i wípé tí wọ́n bá ń ṣe nǹkan, gbogbo ẹ̀ kàn máa ó máa smooth lọ ni. So mo kí world media wípé ẹ kú iṣẹ́. Iṣẹ́ tẹ̀ ẹ̀dẹ̀ ń ṣe pé kílẹ̀ Yorùbá má bàjẹ́, Ọlọ́run alágbára á bá mi sọ yín ní ẹ̀san rere. Mo dẹ̀ kí home world media náà, mo kí gbogbo yín pátápátá pé ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú gbogbo yín. Bàbá mi Àgbàlá Gabriel, a máa dúpẹ́ lọ́wọ́ yín náà ni fún gbogbo orí tí ẹ̀ ń fi àkókò àtìgbà yín tẹ̀ fi ń ràn wọ́n lọ́wọ́, nítorí pé kí ni, èmi gan gbà mo rí yín, mo mọ̀ pé níjọ́ yẹn tí ó bá ń ṣe wípé ìfẹ́ tẹ́ ẹ ní, ẹ ní dìde lórí ibùsùn yín. Kò sí ìsinmi fún ọ̀tá bàbá ẹ̀ rárá. Kò sí ìsinmi fún ọ̀tá wọn. So àwọn tí wọ́n bá ń pè wọ́n tí wọ́n bá rí wọn get, ẹlẹ́ran ara ni wọ́n. Jésù gan bó ṣe ṣe nǹkan tó wọ́n bú, wọ́n lẹ̀ lóko, wọ́n ṣe gbogbo ẹ̀. So ìyẹn ni màá kàn tiẹ̀ fẹ́ kí bàbá mi wò yìí pé gbogbo nǹkan táwọn ayé bá ń sọ, nǹkan tí wọ́n ń rí òun ni wọ́n ń sọ. Ìtara ẹlòmíì, ẹlòmíì dẹ̀ ní ó mọ̀ wá wù, kí n má sọ pé kó mọ̀ wá wù. So mi ì ní fẹ́ gbà wá lákòókò púpọ̀. Bàbá mi, mo kí yín, mo yìn yín, ẹ kú iṣẹ́ takuntakun. Gbogbo díẹ̀díẹ̀ tó bá kù táwọn èèyàn wa bá ń ṣe sí yín, ẹ fi yá Jésù Kristi tí ẹ nígbàgbọ́ nínú ẹ̀, ẹ má bínú, abẹ̀yìn ni. So Ọlọ́run á dẹ̀ máa túbọ̀ tẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ yín. Màmá wa tó kù lọ́wọ́ wa, bó ti wulẹ̀ kán pẹ́ láyé tó, wọn ò ní fọwọ́ yín, ọwọ́ wọn gbé yín sin àtàwa náà. Ọlọ́run á jẹ́ kí mọ̀mọ́ náà, kí mọ̀mọ́ àgbà girama kan tún jẹun ọmọ sí i. Àwọn tó ti lọ, Ọlọ́run á bá wa foríjì wọn, á gbàbọ̀ wọn, á tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. Àwa mọ rírì iṣẹ́ tẹ̀ ń ṣe, nítorí pé kí ni, àwa rí yín, a dẹ̀ mọ̀ pé àyẹn pọ̀. Ọlọ́run á bá yín gbèrú yẹn fúyẹ́, kò ní jẹ́ kó wọ̀ yín lọ́rùn. Ẹ bá mi kí ìyá wa náà, first lady wa, ẹ bá mi kí wọn àtàwọn ọmọ mi àti gbogbo àwọn bàbá David, gbogbo wọn pátá, ẹ bá mi kí wọn. Ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé, àmọ́ lóore o, ọmọ Yorùbá mọ́ lóore o. Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣé, màmá wa Tóyìn Ọláoyè. Bẹ́ẹ̀ ni tí ń rí, a máa sọ̀rọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ni, ṣùgbọ́n yóò débi tó ń lọ. Ọlọ́run ẹlẹ́dàá ọlọ́jọ́ èní, ohun ẹwà ìṣe tí Ọlọ́run fún yín kò ní bàjẹ́ ní agbára tí Ọlọ́run, ojú òde ní tì yín. Ẹ ṣeun, ẹ kú gbogbo ìgbà, ẹ kú ìfẹ́ ọmọ Yorùbá, ẹ kú bí ó ṣe máa dáa. Gbogbo nǹkan tí ó mí àti tí ò mí nínú nǹkan yẹn, Ọlọ́run ò ní nawọ́ ìbànújẹ́ sí. Ẹ ṣeun, adúpẹ́. Bàbá wa ọmọọba, mo rí pé ẹ nawọ́ sókè lẹ́ẹ̀kan. Ṣé wọ́n ti bá ẹ ti rí màmá wa Tóyìn, ṣé wọ́n ti, màmá wa Ọláoyè, ṣé wọ́n ti sọ nǹkan tẹ́ fẹ́ sọ lẹ́tún ṣe ká ọwọ́ sílẹ̀ ni? Torí mo rí pé ẹ kàn káwọ́ yẹn sílẹ̀ lójijì, ẹ kì í ṣe lójijì, ẹ gbé sílẹ̀ lọ́wọ́ kan. Ẹ ṣé ẹ sì fẹ́ sọ̀rọ̀ àbí wọ́n ti sọ nǹkan tí ẹ fẹ́ sọ ni? Torí ìgbà míì, nǹkan tí èèyàn bá fẹ́ sọ, inú máa ń papọ̀, tó jẹ́ pé èèyàn yẹn kàn sọ, á sọ ọ̀pọ̀ èèyàn jáde. Mo torí mo rí pé ẹ ti gbọ́wọ́ sílẹ̀ padà. Ṣé ẹ sì fẹ́ sọ̀rọ̀? Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, ẹ gbóhùn sókè. If not, ẹ jẹ́ kí n tẹ̀síwájú lórí ìbéèrè. Tó bá dẹ̀ tún ní ìbéèrè nílé, ó kù ìṣẹ́jú 6 tí a máa fi ṣe láti jẹ́ kí àwọn bàbá wa ká fi yọ̀ǹda wọn, torí iṣẹ́ pọ̀ tí wọ́n máa ṣe. Bàbá wa, tẹ́ bá sì ní nǹkan tí ẹ fẹ́ bá wa sọ, ẹ bá wa sọ. Ẹ ti ẹ ṣe kinní kan fún mi.
Torí pé inú ọdún la wà báyìí, ọdún náà dẹ̀ kù ìjọ kan báyìí àbí kó parí. Èní ní on the 30th of December 2023. Ẹ ṣé, ẹ fẹ́ appreciate wọn. Let us, okay, bẹ́ẹ̀ ni, a máa appreciate wọn náà. A appreciate wọn lọ́wọ́lọ́wọ́ báyìí. Engineer wa ni ó ní ká appreciate yín gidi gan, ká dúpẹ́ lọ́wọ́ yín, ká kí yín, ká yìn yín. Bẹ́ẹ̀ ni, à ń dúpẹ́ lọ́wọ́ yín. A wá ń fi ara yín dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó jẹ́ kó ṣeé ṣe fún yín, torí àìmọye ẹni tó fẹ́ ṣerú ẹ̀ tí ò rí ṣe, tóun kò ṣe tí ò rí ṣe, tá pèèyàn tí ò ní jẹ́ ẹ, àìmá lè wá ṣe mọ́. Ọlọ́run ò ní fi ṣàdánwò fún yín. Á máa júṣe fún yín ni, á máa ṣe é ṣe fún yín ní gbogbo ìgbà. Gbogbo nǹkan tí ẹ bá tú á tú, èyí tẹ́ ẹ bá dè á dè. Gbogbo ìṣọ́ tó wá nípọn ju ẹ̀wù irin lọ, Ọlọ́run á máa fi ṣọ́ yín. Gbogbo tẹ́ ẹ léwé, tẹ́ ẹ lédè, tẹ́ ẹ ní egbò sí, Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀, á máa fi ṣọ́ gbogbo wọn. Báyìí, bàbá wa Àgbàlá Gabriel, ẹ bá wa ṣèwúre níbi Yorùbá ṣe máa ń sọ, ẹ bá wa ṣe àdúrà fún gbogbo Yorùbá World Media lápapọ̀, nítorí pé wọ́n ní tí kọ́lọ́run má ṣe wá ní ẹni tí ó fi tiẹ̀ sílẹ̀ tó ń gbọ́ ti ènìyàn. Ẹ bá wa ṣe àdúrà, a ní ìdàdúrà ní Yorùbá World Media àti Ìfẹ́lódùn. Ẹ bá wa ṣe àdúrà tó àti fún gbogbo ọmọ Yorùbá tí wọ́n ń gbọ́ wa nílé lóko. Ó yẹ ẹ bá gbóhùn sókè, bàbá wa Àgbàlá Gabriel, ẹ ṣé. Mo rí i pé wọ́n ń dà wọ́n láàmú náà.
Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù.
Bẹ́ẹ̀, ẹ ṣé.
Mo gbàdúrà fún gbogbo ẹni tó ń gbọ́ mi pé ẹ ò ní dààmú o.
Àmín.
Ẹ ò ní rí ìpọ́njú.
Àmín.
Mo béèrè fún ilẹ̀kùn àánú tó mú yàn tayọ níbi tẹ́ ẹ wà yẹn, ilẹ̀kùn àánú yẹn ṣí.
Àmín ya Allah.
Ayé yìí ò ṣe é dágbé. Olùrànlọ́wọ́ tó ga, Olúwa yàn tì.
Àmín.
Ohun tó ń kálukú ń dojúkọ lọ́wọ́lọ́wọ́, torí ẹnìkọ̀ọ̀kan ló ní tó ń dojúkọ bí ìṣòro, bí ogun. Mo gbàdúrà, ohunkóhun tẹ́ ń dojúkọ, Olúwa ṣẹ́gun yẹn lónìí.
Àmín.
Olúwa fún wa ní ìsinmi. A ó rí àánú gbà.
Àmín.
Tí Yorùbá gbàdúrà, ó yá, gba àlàáfíà.
Àmín.
Gba ìtẹ́jú.
Àmín.
Ìfẹ́ kó wọ àárín wa wá, ìṣọ̀kan kó wọ àárín wa wá.
Àmín.
Nípasẹ̀ ẹgbẹ́ tí ẹ dálẹ̀ yìí, Ọlọ́run yóò mú kí Yorùbá tẹ̀síwájú.
Àmín ya Allah. Àmín.
Oko ẹrú, ọ̀run fà wá jáde kúrò ńbẹ̀.
Àmín.
Ẹ wá gbọ́ o, Bíbélì ní owó ní ìdáhùn ohun gbogbo. Owó ni owó tí Ọlọ́run bá tó gbé wa sókè jù báyìí lọ, àìmọye nǹkan téèyàn ó pa lẹ́nu mọ́, àìmọye nǹkan kan téèyàn ó pa lẹ́nu mọ́, téèyàn ó pa lẹ́nu mọ́. Lẹ́nu ìgbà táwa débì, àwa làwa ń ṣe títì láti bí dé junction Olú lọ́dọ̀ ní ọ̀dọ̀ wa. Tí Ọlọ́run bá tún gbé wa ga, kò sí ní tọ́lọ́run lè lo individual fún. Mo béèrè kọ́kọ́rọ́ àṣeyọrí, kọ́kọ́rọ́ ọrọ̀, kọ́kọ́rọ́ àánú ńlá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàmì, yóò tẹ̀ yín lọ́wọ́.
Àmín.
Ẹ ó jọ darí ìran wa yìí. Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín. Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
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 BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀
Bó ṣe lọ tó ní ìròyìn kọ́ńbọ́ọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.